Ọjọ́ kan pẹ̀lú ẹ̀pẹ̀lẹ́. Ẹ mò ń jáde lọ́nsìn ni mo rí i pé gbogbo wíńdò yín wà ń ṣiṣẹ́. Mo wá wò pé ṣé mọ́mì ti sáré dé látẹ̀kọ́ ni mo ṣe ní kí n yà wọlé ni mo bá yín.
N ò rebi kankan o, n ò rebi kan o. Ebe tí mo rò pé yóò wá gbé mi kọ̀ wá gbé mi, n ò rebi kan, ilé mọ́ wa.
So Ìkẹ́ Ọlá ò padà wá gbé yín lọ sẹ́kọ̀ọ́?
Kọ̀ wá o, kọ̀ wá. Ọkọ mi wo, mo ti ẹ̀ págó págó ẹ̀ kò gbé kọ́ọ̀lù mi. Kọ́dà ọmọkùnrin kan ń bẹ́ ń bi ilé kejì ọ̀dọ̀ wa, ó tó bá ń pè é kò gbé. N ò rí o. Tó tiẹ̀ wá bọ́ tó dùn mí lú ẹ̀ ni pé ìsúnkú mo ní sọ ni mo ti ṣe jìyà lórí ọmọ yìí, kọ́ wá gbọ́ para mi ọ̀yá, kọ́ mọ́ wàá gbé mi sọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yìn n ò bínú o.
Ọlọ́run á kú jẹ́ kí n jèrè ẹ, kò síbi tá a fẹ́ tì í sí i, ó ti tó, ẹ má sunkún, ẹ má sunkún.
N ò bínú o, ìbínú. Ìké so tiẹ̀ wá rí ọ̀wá bọ́ sí dùn mí, ẹ̀wá bọ̀ ṣáì wọ́n bò mí ní o. Bíbá tí a jẹ́ wà ìtàn kò sí nǹkan kan mọ́ lé ògbó tó kù náà lélẹ̀. Ọmọ ìdájú mi.
Bí ọ̀rọ̀ èèyàn àgbà náà ni ẹni wípé tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lè kanna. Èmi náà ò ní sinmi lórí ọ̀rọ̀ ìkẹ́ni, mo máa tún pè tí bá ṣe délé pé nǹkan tó rí lọ́bẹ̀ tó ṣe wàrú ọwọ́, ó máa ṣàlàyé fún mi.
Ó ṣeun o, bó bá gbá aago rẹ, ó ṣe o, ṣe mo dúpẹ́ o. Ta ni ó bá ń ṣe bí bá ṣe ọmọ yìí, ta ni ó bá ń ṣe?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣe o, ó ṣe ọkọ mi, mo dúpẹ́. Ah, ìyà jẹ mí.
Ẹ jẹ́ bá mi manage, ẹ bá mi fẹ́ra.
Ó ṣe ọkọ mi, ọ̀là lùbáríkà. Ìké ó ṣe mo dúpẹ́.
Mo wà òkè, ìwọ náà ńkọ́? Ọkọ ẹ̀ ńkọ́? Ìkẹ́ Olúwa, inú mi ò dùn sí ẹ o. Nǹkan tèmi àti ẹjọ́ sọ ní last week kọ́ leléyìí náà. Ó sọ fún mi oníwà wá gbé mọ́mì lọ sẹ́kọ̀ọ́. Mo débẹ̀ lé ní ò wá gbé mọ́mì. Condition wọn náà change. O busy. Ah, irú busy wo nìyẹn? Ó dáa o, Madam Busy, ìgbà wo gangan ló fẹ́ ráyè láti wá gbé mọ́mì? Weekend. Ṣo sure pé weekend yìí ni? Má tún jẹ́ kí weekend yìí yẹ̀ o. Kò sí wàhálà. Nǹkan tí mo pè é fún nìyẹn. Ó dàbọ̀, ó dàbọ̀, bá mi kọ́kọ́ ẹ̀.
Ìyá àgbà, ìlọ ti yá náà nù.
Ẹ ó ti yá, mo ti ń lọ, ó ti á mú mi.
Ah, ojú òru wa o. Ah, ní kọ́mọ́nkíá náà ni.
Àbí?
Ah, a ó dáa bẹ́ẹ̀, àlọ́ da, àbọ̀ náà ò dùn.
Àmín.
A máa pàdé pẹ̀lú ayọ̀.
Àmín.
Ó dáa o.
Mami, ẹ máa rọra. Ó ṣe, ó ṣe, mo ṣe, mo dúpẹ́. Omi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣe, mo dúpẹ́. Ìwọ náà rà láàánú. Bí ó bá jẹ́ pé wọ òní yìí ò ní wáyé. Ó ṣe, mo dúpẹ́.
Mọ́mì, ẹ yé dúpẹ́ lọ́wọ́ mi.
Dé ń dúpẹ́, dé ń dúpẹ́. Wọ́n bá ṣe ní lórí ọpẹ́ láàdú.
Ọlọ́run ló yẹ kó fọpẹ́ fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣáàjù lọ́nìkẹ́ kó fọlọ́run bá bẹ̀ ẹ́, bá mi tọ́jú mọ́ mi kò sí wàhálà. Má gbàgbé gbogbo nǹkan tá a jọ sọ. Kó bá ń kọ́kọ́ ẹ̀.
Tí má ti dé kó máa gbé. Màmí rí ẹ jẹ́ ká lọ.
Oyin, dákun, àwọn adìẹ mi wọ́n ń bẹ lágbàlá. Dákun, torí ọlọ́mọ bá ń fún wọn lóúnjẹ.
Mọ́mì, ṣé ti gbàgbé pé mi ìgbé bíbá ẹ̀ ni?
Ń bọ́ nílé rẹ sí àhín tó fi wá bá ń fáwọn adìẹ mi lóúnjẹ.
Ó dáa, kò sí wàhálà, màmá bá yín mójútó wọn.
O ṣeun. Wò ó, níjọ́ tó bá táyé ẹ̀ bá yọ, bá ń rọka bàbá bá ń fún wọn. Bí ọ̀bà sì rí tó fún wọn, wọn ò fi ránṣẹ́.
No, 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 Kiola, I won't Take it from you. It's not making sense. Who does that? Èmi àti ẹlẹ́jọ́ wa nulẹ̀, ó gbọ́n oko ló lọ gbé ìyá wa. Ọlọ́mọdé àrí àmì kẹ́nìtìn bá ṣẹlẹ̀, ọ̀run mi ló máa dá sí náà. At least èmi sì lọ́kọ ẹ, gbogbo tí bá rí kó ṣẹlẹ̀, ọkọ sí ló lórí aya. Ó yẹ kó kọ́kọ́ bá mi sọ̀rọ̀, kájọ plan. Ok, ara mọ́ mi ò yá o, ìgbàsígbà wo ṣe bí ìyá mi ni náà.
Òkìkí ọlá, ṣórí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà ni. Wàá ní sùúrù ni, because èmi náà expect pé mo máa travel now. Mi expect pé mo máa lọ sábúlé. Ó kọ́ pè mí náà ni pé ara màmí ò yá, like ara màmí, ara wọn ò yá, so mo ní láti lọ gbé wọn. Mo dẹ̀ ti gbé wọn wá náà nìyẹn. So bàbá ṣe fẹ́ ṣe, I don't know.
Kíọlá, try kó understand mi. Kò ṣe pé bóyá mò ń bú ẹ. Má jẹ́ kí mummy rí i pé bóyá mo hate àwọn. Mi ò hate wọn, ìyá mi sì ni wọ́n jẹ́. But wọ́n náà mọ nǹkan tó wà nílẹ̀. Wọlé tá à ń gbé yìí, we only have two rooms. Èmi àti ẹjọ́ ń gbé kan, daddy ń gbé kan, jọ́bó ní kí mummy máa gbé.
Òkìkí ọlá, ó máa wà selfish gan. Jọ sọ fún mi, ìgbà tí bàbá ẹ̀ tó wọnú ilé wa, ṣé mo question ẹ ni? Fine, màmí là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Màmí ti dé for proper treatment and she's going nowhere. Yeah.
Ilé o, ilé kótópó. Òkìlẹ̀ mo kágò nínú ilé yìí o. Àgò àgòyà fẹ́ni tó wọlé. Mo kí takọtabo nínú
Ẹ ń sìn ọ́ ní. Wọ́n bí yín dá.
Ilé o, ilé kótópó. Ilé yìí o. Àgò àgòyà fẹ́ni tó wọlé. Àgò àgòyà.
Àní wa ó sì kàn wá kú. Àyà mi tiẹ̀ kọ́kọ́ kó kèmọ́ ní a jíjẹ mímọ́ mọ́ ní àìrẹ́kùn kí lọ́kàn fẹ́ jẹ táyà wa ò gbé kí lè dùn wá má dá wa padà. Àmọ́ wa ṣé wíwá tó wà yìí, ṣé wọ́n kàn wá pa wọ́n lọ pa ni, àbí wọ́n bá wa ṣe ọjọ́ bíi mélòó kan díẹ̀ wọ́n tó lọ?
Daddy, ibi tí issue wà gangan lálejò yẹn.
Kí yóò sì máa gbé ẹ̀dẹ́kun. Ṣé àná ẹ̀tọ́ wá wá tó kóṣù wá, ṣé apá yẹn ní mi gún yẹn ni, àbíyàwó ẹ̀ ni ọmọ yẹn gún, yóò sì máa pọ́n jẹ̀bẹ̀ lágìsà?
Daddy, ẹ̀ gẹ́ tọ̀rọ̀ yìí. Ìyàwó mi a jọ sùn sínú ilé. Ilẹ̀ dẹ̀ mọ́, ó gba abúlé wọn ló lọ gbé ìyá ẹ̀ wá ẹ̀. Ó ní pẹ́pẹ́ sí ara wọn ò yá. Wọ́n ní kán lè rí proper treatment àfi kó máa gbé wọn bọ̀ wá sí ìgboro. Ibo náà ti ń ṣerú ẹ̀? After all, kó tó lọ, ó ní láti pè mí jókòó. Ọkọ mi o, báyìí nígbà o, báyìí làwọ̀ ó ò ṣe kankan fún mi. Tó dẹ̀ mọ̀ pé ilé tá à ń gbé, we have only two rooms. I mean, yàrá méjì péré la ní. Ok, ló ti ṣe yìí. Báwo lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró méjì méjì? Ó dẹ̀ mọ̀ pé èmi àti ẹjọ́ ń sùn kan, daddy náà ń sùn kan. Kí ló fẹ́ kí n ṣe?
Ẹ̀dẹ́kun, ọ̀rọ̀ tó wá sọ́lẹ̀ ní ń dá ariwo lẹ̀ látàárọ̀. Etí mi ò sáàdì mi lójú mi ò tiẹ̀ tọ́nà lé lẹ́wà ń pariwo. Ìyá ìyàwó ẹ wá, ọgbà rẹ̀ wá, ẹ tún à ń pariwo ní lójú rẹ̀. Ṣé kò ní máa ronú pé ṣé bẹ́ẹ̀ ti máa ṣe ni? Àní ó máa ronú kọ̀ dáa. Ọ̀rọ̀ ni wọ́n náà gbé kalẹ̀ yìí. Ẹ abọ́ gbọ́dọ̀ kalẹ̀ dáadáa. Wọ́n sà ń ti ọ̀kì ń bẹ̀ ni wọ́n náà ń tì sí. Ọ̀rọ̀ tí ààyè mi náà sọ wàá tẹ lọ́dọ̀ ìyá ìyàwó ẹni. Ìwọ ọmọ dáadáa bí ọmọ yẹn tó fẹ́ tẹ́ ìyá ìyàwó ẹ lọ́rùn ju bàbá ẹ lọ. Ibi káyé ìyá ìyàwó ẹ ò ti dání, káyé bàbá ẹ kọ́ ta pàwọ̀ kọ̀ọ̀kan. Bí mo ṣe sọ̀rọ̀ ni ó ti yé mi náà. Ọ̀wá sì ṣe kàn sáà ṣe ó ti yé mi. Ọmọ ojú ni mí wọ́n sọmọ ẹnu àbí òkìkí wọ́n sọmọ ẹnu. Èmi náà wá wọlé nísìn káyé ó lè gba ìyá ìyàwó ẹ, kí lè yìí ó lè sọ ọ́ kára má bàa ní ń wá gbé ń máa sọ bọ́ra mi, ń sì gbé tìmùtìmù àti báàgì. Èmi yóò dúró níbi ilé ajá táwọn ajá bá ṣe hóhó, èmi ọ̀bọ̀ bíi jẹnẹrétọ̀. Ọmọ pé bí ẹgbẹ́ kan ṣe gbóòrò, wọ́n sì fi rí tì ìní máa gbọ́ rírì mọ́, yóò máa jẹ́ kókó náà rọ yìí máa fi ariwo jẹnẹrétọ̀ gbogbogbò yìí máa gbọ́ wọn ayé wí.
Daddy, no now, ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ sì máa lọ sunlé ajá. Daddy, èmi tiẹ̀ ní suggestion kan. Mo rò pé bóyá ká máa ṣe ní àlàǹfìbọ̀. Tẹ́yìn bá sun bedroom yín yẹn lónìí, kí àyẹn náà sun couch lónìí. Tó bá dọjọ́ kejì, kẹ́yìn sórí couch, kí àyẹn sun bedroom. So gbogbo nǹkan dẹ̀ máa lọ.
Ayé o, ẹ wo ọmọ mi, ọpọlọ ẹ̀wọ̀n tí a dérí ẹ̀ kodò. Àwọn ìyá méjì ṣiṣẹ́ lérí ọmọ mi, wọ́n ti fọmọ pọlọ ọmọ mi gbà. Sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ sọ yìí, ó sì sọ̀rọ̀ gbà ó. Á ọ̀rọ̀ pé eré ẹ̀ yìí Eré pẹ̀tẹ́kì àti ó sì láàka ìkankan bẹ́ẹ̀. A ọwọ́ àtìráfà ìyá ìyàwó àti ìyàwó ẹ̀ wọ́n ti á ṣèpàdé lórí ẹ̀. Ọ̀dà pé gbà tó bá sùn kí wọ́n máa ta kàkà ni. Yóò tó bá ti ta kàkà, wọ́n ti kó gbogbo tí wọ́n kò lọ́wọ́ ti ṣèpàdé lórí ẹ̀. Ha, òkìkí èyí sọ ọmọ pò dáfúlù ẹ̀. Èmi lọ́ọ́ sọ pé kí ìyá ìyàwó ò sì ní bẹ́ẹ̀dì kébi oṣù lẹ́lẹ̀ oṣù sẹ́fù èmi àbí ẹ̀ sẹ́fù. Ah, ìwọ ọmọ pọ̀ bí kọ́sìn ọmọ yìí. Ah, ṣé ìwé tó fi sáré èmi ló wí mi kò sí burú kọ̀ọ̀kan sáìdá ó ti yé mi àmọ́ òòrò náà ìwọ́gbọ̀ kẹjẹ ajá yìí idiot wọ̀wọ̀ empty body.
Ilé o, ilé mo kágò nínú ilé yìí o.
Obìnrin máa bá ìrìn rẹ ọkàn jẹ́ pé ọkà tó kọ́ fún mi ó ṣe kóólì ni.
Ẹ má worry, tẹ́ bá ti yóò máa bá yín gẹ́tì mi kì í ṣe.
Màámi, báwo ni sẹ́yìn náà ń gbádùn oúnjẹ yín?
Ọbẹ̀ ìdùn pọ̀, ọbẹ̀ ìdùn. Ẹ dákun, ẹ má bínú, mo mú mọ́ra tì ní.
Daddy, why now?
Ìṣẹ́ẹ̀dì ni.
Kò dáa.
Baby.
Doctor.
Baby. Baby. Ṣó tí wọ́n ń bínú ni? Baby.
Bàbá wa, ẹ̀yin náà wàá mú sọ burúkú ẹ fi bà gbogbo ẹ̀ jẹ́.
Gbogbo ẹ kó jọ mo gbé yín lọ. Ẹ dákun, ẹ kó ẹ má jẹ ẹ má jẹ ẹ kí ọ̀dà bọ́lẹ̀ nínú yóò ti. Kí nǹkan ṣe ìjọba àwọn àgbà.
Ọ̀gá o, nǹkan burúkú lọ́mọ yín láyé. Dáradára. Ẹ tún wọ mọ́ra. Àwọn olóúnjẹ òsì ni yín.
Olóúnjẹ ẹ̀yà ni wọ́n náà.
Olóúnjẹ òsì.
Olóúnjẹ ẹ̀yà ni wọ́n náà.
Oúnjẹ mi bàjẹ́ là.
Ẹ dákun.
Ẹ mọ̀ sóso ogún káàkiri. Àwọn ọmọ ilé ti fóúnjẹ ẹlẹ́tàn tilẹ̀ tó gbé. Ẹ wá gbẹnu òsì iwájú ẹ̀jẹ̀ mẹ́ta pọ̀. Mọ̀ sóso sí gbèpẹ́ yín wọ́n mọ̀ jẹ.
Èyí tó wọ́n Ètò ṣe tí wọ́n fi táwùjọ ṣe ni wọ́n bàjẹ́ bàjẹ́.
Èmi ṣèèṣì ni wọn mọ̀mọ́.
Èmi mọ̀mọ́ ni.
Ẹ mọ̀mọ́ ni tọ́lá ẹ̀ nánú báyìí gbà tẹ́sán.
Mọ kankan dín ní.
Ẹ tó kàn di wèrè ẹ̀yìn. Ẹ mọ̀ sí rárá bàbá mọ́.
Wo ẹnu ẹ̀ lájọ wà náà lẹ́nu. Bàbá ló bàbá lájẹ ni ọ́ nísọ̀mọ́ ẹ̀kọ́ sólè mi náà.
Ẹ ń sìn ọ́ ní. Wọ́n bí yín dá.
Ilé o, ilé kótópó. Nínú ilé yìí o. Àgọ́ àgọ́yà fẹ́ni tó wọlé. Mo kí takọtabo nínú ilé yìí o. Àgọ́ àgọ́yà fẹ́ni tó wọlé. Àgọ́ àgọ́yà nínú ilé yìí o. Mo kéèyàn tàtà nílé kó tó pọ̀. Ṣẹ́yìn nìkan lẹ́ ń bẹ lábàání, ṣẹ́yìn nìkan ló ń gbẹ́bọ ìsọ̀rọ̀ fún. Oní ariwo ọ̀la ìjọ̀gbọ̀n, wèrè pé yóò yín fẹ́jú tuntun. Mo kílẹ̀ mo kágò nínú ilé yìí o. Àgọ́ àgọ́yà fẹ́ni tó wọlé.